Nígbà àkọ́kọ́ yín lórí set, bó ló ṣe rí? Ẹ kọ́kọ́ bọ́ sórí set pẹ̀lú èèyàn pé, "Ah, ta ló ń tàn tó fi ń tì lẹ́gbẹ̀ẹ́?"
Ọ̀gá Jídé Kòsọ́kọ́.
Wow, Afridoma, bó ló ṣe lọ?
Ẹ̀rù kọ́kọ́ fẹ́ bà mí.
Lórí set.
Ẹ̀ àwọn kan lọ sọ fún mi pé, "Ah, má bẹ̀rù, kò farabalẹ̀."
Ẹ má fi sí poster, ẹ má lórí ẹ, ẹ má fi sí kinní kan, ẹ má ṣe tiẹ̀ Ṣó tún tiẹ̀ ṣẹlẹ̀, ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí?
Mo ti mọ̀ kébi tẹ́ ń lọ náà. Ẹ́, ah, ṣé mi rárá.
Obìnrin rẹwà gan fa, obìnrin fine ṣó.
Ṣé mi rárá, torí pé mi ò ṣe do or die.
Kì í ṣe dandan.
Tí mo ṣe fẹ́ràn ṣe tíátà tó, kì í ṣe do or die fún mi.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ mí ṣá.
So I think it is based on an individual. Téèyàn bá ti ní sùúrù, tó o bá ti kánjú, nǹkan tó o bá fẹ́, Ọlọ́run máa padà ṣe fún ẹ. Wọn kì í force èèyàn wọnú yàrá. Tó o bá ti fi rẹ sí position tí tó bá tiẹ̀ fi lọ ẹ mo.